Òṣèré tó súnmọ́ olóògbé Mr. Murphy Afọlábí.
A ti ẹ̀gbọ́n pé Bàbá yín ni ó kọ́ ló kọ́ níṣẹ́, ṣé lóòótọ́ ni?
Àwọn náà Ẹni tó wà níwájú wa.
N tó ṣẹlẹ̀ ni pé Murphy jẹ́ yàtọ̀ sí pé daddy mi ló kọ́ Murphy ní iṣẹ́ eré orí ìtàgé, àtúnjẹ́ family, nítorí ẹ̀gbọ́n mi ni Murphy jẹ́ gan.
Ikú wọn, àríyànjiyàn, ó ṣubú ni, ó struggle ni.
Sáré mọ́lẹ̀ ni.
Ẹ̀yin súnmọ́ wọn dáadáa, sọ akẹ́kẹ́ ìtànmọ́nà sí ọ̀rọ̀ yìí kó lè bá àyè gba àwọn tí wọ́n ti ń sọ nǹkan míì méjì nípa ìṣẹ̀lẹ̀ yìí.
Nípa ikú Murphy, ṣe rí, ìgbà tí Murphy kọ́kọ́ sick, sickness yẹn ti ó le gan-an tí ẹ̀rù tiẹ̀ ti ń ba, tẹ́rù ti ń ba gbogbo wa, but Murphy ò, kò sí nǹkan kan tó ṣe Murphy. Ọlọ́run jẹ́ kí Murphy wà láàyè ńgbà yẹn. But eléyìí, torí àìjọ wà lọ́jọ́ Sunday ni, mi ì dẹ̀ rí nǹkan bí àpẹẹrẹ bóyá bí sickness kan wà ní ara wọn. Even party tá ìjọ lọ lọ́jọ́ Sunday kan jókòó, mo tún béèrè lọ́wọ́ Sir Murphy pé kí ló ṣẹlẹ̀, wọ́n ní pé kò sí nǹkan kan, pé ó kọ̀ rẹ̀ àwọn ni. Ẹ̀yìn ìgbà yẹn dẹ̀ ní la gbọ́ pé lánàá la gbọ́ pé Murphy kú. Mo dẹ̀ béèrè lọ́wọ́ àwọn ìtọ́jọ́ wà nínú ilé pé kí ni nǹkan tó ó ṣẹlẹ̀ sí Sir Murphy. Wọ́n sọ pé wọ́n náwọn kọ̀ ní malaria kékeré ni. So malaria kékeré tán láwọn níyẹn, wọ́n dẹ̀ pé ẹni tó ń treat wọn, wọ́n pe ẹni yẹn wá, ẹni yẹn dẹ̀ ń treat wọn. So àárọ̀ àná ní nǹkan bíi 12, Sir Murphy náà ní ó kọ́kọ́ jí pẹ̀lú àwọn ìtọ́jọ sùn. Wọ́n lè jí wọn pé kí wọ́n jáde. Wọ́n pe Abisogun pé kí Abisogun tó rán fẹ́ ṣiṣẹ́. So torí pé wọ́n fẹ́ ṣiṣẹ́, wọ́n dẹ̀ ní pé kí wọ́n kọ script, kọ́kọ́ àwọn tí wọ́n fẹ́ lò. Ẹ̀yìn ìgbà yẹn, wọ́n dẹ̀ pé ẹni tó máa bá wọn pògì, wọ́n mògì tán, wọ́n dẹ̀ wọ toilet. Ibi tán láwọn ti fẹ́ tọ̀, ibẹ̀ náà collapse sí. Gbogbo ìròyìn tó ń gbé pé bóyá wọ́n larí mọ́lẹ̀, wọ́n ṣe, wọ́n ṣubú ni, wọ́n ṣe, irọ́ ni. Wọ́n collapse sí toilet.
Ẹ̀yin súnmọ́ wọn dáadáa.
Bẹ́ẹ̀.
Irú èèyàn wo ni Murphy nígbà yìí wọn?
Murphy jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó ní ẹran ọ̀fẹ́, àwọn èèyàn máa ń nífẹ̀ẹ́ Murphy. Òun náà tún wá jẹ́ nìkan tó jẹ́ pé ó ní ọ̀yàyà, kò sẹ́ni tí Murphy ò lè bá ṣe. Ó ń bọ́ ọmọ kékeré ṣe, ó ń bá àgbàlagbà ṣe. So kò dẹ̀ tó bá fi lè tó bá mú Murphy, tó bá bínú, ó máa sọ tinú ẹ̀ jáde ni, kò ń múyàn sínú. Murphy jẹ́ èèyàn kan, èèyàn gidi, èèyàn gidi níwájú mi.
So industry yín àtẹ̀yìn personal ní kẹ́kẹ́ múlẹ̀ méjèèjì pọ̀, industry yín, kí lè máa miss? Ẹ̀yin personal àti àtẹ̀yìn Murphy, kí lè máa miss?
Tí n bá sọ pé a ní miss Murphy ní film industry, irọ́ ni, torí èèyàn bíi Murphy ó máa ṣọ̀wọ́n, kò séèyàn tó lè ṣe bíi Murphy. So a máa miss film industry, gbogbo a máa miss Murphy, a máa miss. Àgàgà èmi o, èmi máa miss Murphy jù.
Ṣe akọrin yẹn láwọn orí wọn.
Pàtẹ́mọ́ra.
Fún ènìyàn tí ò tiẹ̀ rí Mr. Murphy Àfọlábí, irú èèyàn wo lẹ́nì kan sọ fún wọn pé, ah, ẹni báyìí lẹ́yìn bàbá ọmọ yín jẹ́?
Èèyàn dáadáa ni Murphy Àfọlábí o. Kò sí ẹ̀yẹ kó jẹ́ time rárá. Bàbá gidi ni fáwọn ọmọ ẹ̀, bàbá tó fi ń tọrọ bàbá ó ní Murphy Àfọlábí. Wàláì, kò yẹ kó jẹ́ time rárá. Èèyàn dáadáa ni bàbá ọmọ mi. A fẹ́ ẹ̀bọ̀, Ọlọ́run fẹ́ jù wá lọ, kò sí nǹkan tá a fẹ́ ṣe.
Ìròyìn yìí, ìgbà wo ló kàn yín? Ṣé wà ń bẹ̀ àbí wọ́n padà wọ́n pè wọ́n sọ fún yín?
Mi ì sí bẹ̀. Bọ̀ ní ọ̀sán àná, mo kàn rí call ọmọ mi, ìyẹn ọmọ tí mo bí fún. So ó kàn ní ẹ̀ ló mọ́ mi.
Ọmọ ọdún mélòó mà?
19 years lọ́mọ.
19.
Ó kàn pè mí pé ẹ̀ ló mọ́ mi, ẹ pé òun padà. Ẹ mọ àwọn ọmọ wọn pé àbọ̀mọ yìí tó nídìí owó.
Ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin. So mo ṣe pé padà ní ẹ bá ní ẹ ló bá ní ẹ ló mọ́ mi, òun gbọ́ pé Murphy Àfọlábí kú. Mo ní stop ẹ jàre, nonsense wo lè ṣó fẹ́ máa rókúrò bàbá ẹ̀ ní? Ó ní à mọ́ mi. Mo ní ṣó fẹ́ máa ṣe prank fún mi ni? Ó ní à mọ́ mi, prank báwo? Pé òun ò ṣe prank, òun ò máa ṣeré. Bí mo ṣe cut call yẹn nìyẹn. Mi ì believe. Mo wá pe first born Murphy, Sulaimon, yẹn bọ̀dá èyí tó jẹ́ gbọ́n ọmọ mi yẹn. Ẹ ló Sulaimon, báwo ni? Ní fine. Gbọ́, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú daddy yín wá ní àbóhùn náà ṣe gbọ́ nìyẹn pé even òun lọ sí hospital báyìí. Ok, ọmọ yẹn ṣáà lọ gbà tó tó bí 30 minutes, ó tún pé ọmọ yẹn. Ọmọ yẹn ní à ń pé ó dẹ̀ pé kíní yẹn rí ni o, rí ni kíni.
Báwo ni a ṣe bẹ̀rẹ̀ sí ní pè mí nìyẹn, ṣáà bẹ̀rẹ̀ sí ní gba call. Ẹ wo, kò yẹ kó jẹ́ time
Last conversation yín pẹ̀lú wọn, ó tó gbà wò kẹ́ ẹ bá a sọ̀rọ̀ gbẹ̀yìn? Ẹ pẹ̀lẹ́.
Èmi àti ẹ̀ sì sọ̀rọ̀ ní mẹ́jẹ kọ́lá.
That was last week or so, kò tí ì pẹ́.
That was on the 4th.
Nínú nǹkan tó lè bá yín sọ, kò tiẹ̀ sí bí ẹni pé bí èèyàn tiẹ̀ ń dágbére.
Ó kàn send owó sọmọ ẹni bíi 2 weeks ago, so mo dẹ̀ kí pé à ọmọ ìlú send owó sí wọn ní school o, because Ìlọrin lọmọ yẹn wà. Even bíi 12 o'clock gan ló dé bíbá yìí ní àná. So mo kàn kí, ó dẹ̀ ní àpè kò sí problem. Even mo ṣe fídíò fún un lọ́jọ́ birthday ẹ̀ ní TikTok. Yes, ní TikTok. Mo dẹ̀ send ẹ̀ sí ní WhatsApp, ó dẹ̀ ní mo ṣe gan. So ọmọ mi dẹ̀ ló ń ṣe bá sọ̀rọ̀ ní ìjẹta wípé kò sí kankan tó ṣe bàbá òun.
So bàbá dáadáa ni wọ́n.
Bàbá dáadáa ni Murphy o.
Òun náà ẹ̀gbọ́n yẹn tí wọ́n wà káàkiri ọ̀hún.
Bàbá dáadáa ni Bàbá tó ń tọ́jú ọmọ, ó dẹ̀ máa ń like kí àwọn ọmọ ẹ̀ kan wà papọ̀. Ó máa ń sọ fún mi, á ní àwọn ọmọ òun máa ń fẹ́ kán wà ní ìṣọ̀kan. Yes, ó kó àwọn ọmọ ẹ̀ mọ́ra, ó fà wọ́n mọ́ra ṣá. Ẹ wo.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Àdùnní lórúkọ mi, Àdùnní Badmus.
Thank you.
Abakọ̀ rẹ̀ bá. Sà, gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tí wọ́n gbé fíìmù fún yín, orí àwọn gan ni Murphy Àfọlábí. Ẹ sálọ́mù náà ni à ń ṣe, à ń gbìyànjú láti bá sọ̀rọ̀, ṣùgbọ́n ó jọ pé kinní ọ̀hún ó kàn wọ́n kú gan.
Salaam alaikum sà.
Wàlúù sàlám.
Ẹ pẹ̀lẹ́ sà.
Àdúpẹ́ jà.
Akọ rẹ̀ yàn.
Ọ̀rẹ́ yàn ni o.
Ọlọ́run àforíjì o.
Allah.
Ọlọ́run dáwà yòókù sí.
Àmín o.
Ẹ bá dárúkọ yín fún gbogbo àwọn ojú tó wà sà.
Orúkọ tèmi ni Imam Abdulgani Alwajud, tí gbogbo ẹ mọ̀ sí Alwajud.
Ikú Murphy, ìgbà tẹ́gbọ́n pa máa lọ sí lára yín?
Ẹ ó jẹ́ ìyàlẹ́nu, àmọ́ àti mọ̀ tẹ́tẹ́lẹ̀ tọ́nà fi yé wa pé ikú tẹ́tẹ́lẹ̀ bágí tàtàn òjijì ní kó máa pẹ́ bọ̀dì. Ikú ò ní lẹ́tà kan tó fẹ́ kọ sí ẹ pé ó ń bọ̀, akọ òde lójijì ni. So ikú Murphy yóò ó bá wa lójijì. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, Ọlọ́run jẹ́ yé wa pé àbádà a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Wọ́n ní kul innal mauta ladina tanfiruna minhu fa innahu malaqikum summa turaduna ila alimil ghaibi wa shahadati falyunabbi'ukum bima kuntum ta'malun. Ikú jẹ́ yé wa pé kò sí bá a ṣe fẹ́ sá lọ, ikú máa mú wa ńjọ́ kan. Èèyàn gbádùn ni o, ó sáré ni o, ó kéré ni o, ó dàgbà ni o, kò kọ́ lọ́hùn. Àtẹ̀rí ìyá tó ń fọmọ lọ́wọ́ tí kú dẹ̀ pọ̀ ọmọ tó wà lọ́wọ́ ẹ̀rí. So eléyìí ò jẹ́ ìyàlẹ́nu púpọ̀ fún wa, pàtó máa máa kú náà ni. Àmọ́ gbogbo wa ni ẹ jẹ́ ká de ẹrù kalẹ̀, ẹ jẹ́ pákéjì ẹrù wa kalẹ̀, ẹ jẹ́ wọnú ẹ̀sìn, ká mọ̀ pé ẹ̀sìn kò ń ṣe nǹkan kékeré o. Ẹ̀sìn nípa nú ayé wa púpọ̀ o, wàláhì nípa o. A gbọ́dọ̀ gbẹ́sìn dání o, ká dẹ̀ mú dání pé ikú ń bọ̀ o, kí kálukú mú dání pé ikú máa pa wá o. Bó bá lówó wà lọ o, bó lówó wà kú o, bó dàgbà wà kú o, bó rí jẹ wà kú, bó rí jẹ wà kú. So ikú Murphy ó já mọ̀ yìí pé nínú ọ̀rọ̀ Ọlọ́run tó sọ fún wa pé a máa kú dandan, pé àní kú yẹn kò sọ̀rọ̀, a máa lọ sáà ni. Ọlọ́run ti pa láṣẹ. Àmọ́ gbogbo ohun tá a jókòó síbi àdúrà tá à ń gbà fún ni pé Ọlọ́run kó bá ojú rẹ̀ àánú Ọlọ́run pàdé. Ìyẹn ni pàtàkì inú àdúrà wa, torí pé gbogbo àwọn náà tá wà láyé, ẹnìkan ò lè sọ pé ọmọ àlùjánnà náà wọn ilá bìràmà, àfẹn tó bá pàdé kẹ Ọlọ́run. Kọ́lọ́ masàjà pàdé kẹ Ọlọ́run, Ọlọ́run masàbà kẹ bó àánú, Ọlọ́run masà ṣàánú àwa náà o. Ẹ̀ ikú yìí nínú iṣẹ́ tíátà, Murphy tóbi púpọ̀, wàláhì ó tóbi, ó play role tó pọ̀, wàláhì Murphy tóbi gan o. Bó ṣe kéré tó yẹn lọ́nà fi ṣàánú ẹ̀, kọ́nà wọlé abẹ́ wájú Ọlọ́run má ṣe ní àkúfà fún gbogbo ẹgbẹ́, látòrí president àti gbogbo ọmọ ẹgbẹ́ pátá, má ṣe lọ́kúfà fún wa. Ọlá Kùránì níwájú Ọlọ́run. Bisimilayi kúlù wọlá kúlù wọlá wàhádù Allahu samad walam yulad subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin walhamdulillah. Sallu ala karim.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Alhaji Abdulgani Alwajud, Imam Alwajud.
Ìgbà tí ẹ gbọ́ ìṣẹ̀lẹ̀ yìí lánàá tó ṣẹlẹ̀ sí Mr. Murphy Àfọlábí, báwo ló ṣe rí lára yín?
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọ̀gá mi yìí, because ìgbà yẹn gan, àná yẹn, church ni mo wà tí mo ti gbọ́ information yẹn. Ah, mo kọ́kọ́ pe Spider àti Sàn ní pé àìgbọ́ ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní báyìí báyìí ni. Wọ́n ṣàṣe ní kí n máa bọ̀. Mo lọ bá wọn ní Àjàó Estate pé ah, mi ì tí believe. Ìgbà tí mo débẹ̀, tí mo ti rérò àwọn àǹtí Wùnmí, everybody tí wọ́n bẹ̀, I felt so bad pé ah, why? A sì sọ̀rọ̀ last week, ká má sọ̀rọ̀ mọ́ pé ah, mo fẹ́ yaṣẹ́ ńlá o, pé má worry o, a máa partake lórí àwọn iṣẹ́ yẹn àná ọ̀dà mo pa. Ìgbà tí mo wá gbọ́, ó really shock mi tẹ́kẹ́ mi tiẹ̀ lè drive mo láti ní pé kẹ́lòmíì drive mi wá síbẹ̀.
Irú èèyàn wo ni wọ́n jẹ́ sí yín? Ìhà wo lọ́kàn sí yín?
Murphy, Ẹ̀gbọ́n mi ni wọ́n, ọ̀gá mi ni wọ́n, tẹ́ pé tí èèyàn bá fẹ́ ṣe nǹkan báyìí, wọ́n máa ń support pé ó yá, máa jó lọ. Mo dúró tiẹ̀, kò ń ṣe pé mò ń wẹ̀ yẹn lásán. Wọ́n máa ń encourage èèyàn fún nǹkan tó dáa. Sọ́gbà tí mo gbọ́, really dùn mí gan.
Ìpàdánù tí ẹ pàdánù wọn, báwo ló ṣe máa rí nídìí iṣẹ́ títí yín gangan tẹ bá fẹ́ produce?
In fact, production tí mo ṣe ń plan of yìí, tó yẹ pé àwọn gan náà mọ̀ sí mi, ì mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ mọ́. Mo ò mọ ibi tí mo tiẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ mọ́ rárá. Àfi k'Ọlọ́run jọ̀ọ́ kó wọlá wákàtí kó tọ́ wa sọ́nà, because he's a great person.
Orúkọ yín wọn lẹ́kọ̀ọ́?
Tèmiládé Adéròmù.
Yes.
Ẹ bá dákọ lẹ́kùnrin náà.
Orúkọ mi ni Ọdúnládé tí gbogbo ayé mọ̀ sí Ọmọ Kétu. So
Murphy Àfọlábí ti kú báyìí. Kí lẹ fẹ́ sọ nípa ìgbà tẹ́ gbọ́ nípa kú wọn, báwo ló yẹ lára yín?
Ẹ wò, ìgbà tí mo gbọ́n pa ikú bọ̀dá Murphy, ó dùn mí gan because èèyàn tó dá sí gbogbo wa ni. Even gan, ìgbà tí mi tiẹ̀ tí ní pé mo fẹ́ máa yaṣẹ́, ìgbà míì tí bá dé location bá máa sọ pé, "Ah, Ọmọ Kétu, ó yá, join wa." Wọ́n máa pè mí, wọ́n tẹ̀ níwọ̀n pa ẹni yìí kò tẹ̀ tí lórúkọ wọn kan bẹ́ẹ̀ yẹn. So bọ̀dá Murphy jẹ́ èèyàn tó dá sí mi gan because in fact mi ì mọ̀ nǹkan tí mo lè sọ.
So ẹ̀kọ́ wa ni kí wọ́n kọ́ yín gẹ́gẹ́ bí Ẹ̀kọ́ wo ni kí wọ́n kọ́ yín?
Ẹni? Ah, nǹkan tí mi kàn máa sọ fún gbogbo àwọn èèyàn ni wípé kó máa ṣe dáadáa. Ilé ayé yìí, kò sí nǹkan téèyàn ṣe ilé ayé yìí tí ó
tó gbé.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Tó gbé because
Ẹ pẹ̀lẹ́.
Nígbà ayé gbajúgbajà òṣèré tíátà yìí, kí ni àjọṣepọ̀ yín?
Ẹ pẹ̀lẹ́.
Bí ẹ̀gbọ́n mi ní wọ́n fẹ́ yà ṣe báyìí, ọmọ pé.
Ẹ jọ̀ọ́, má bínú. Ó ti tó,
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó ti tó, ẹ ṣé.
Ẹni bí ẹ̀gbọ́n yín ni wọ́n.
Ọ̀gá mi, èèyàn tó dá sí mi ni. Kò sí iṣẹ́ tó máa fẹ́ yàbọ̀ máa pè mí. Wọ́n máa ní, "Ọmọ Kétu, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀." Ìgbà tí mo fẹ́ ya Kúdẹ́lẹ́tì náà, àwọn lọ ní àbáyé ní kò ṣiṣẹ́ báyìí ní kò yẹ ṣe. Wọ́n jẹ́ èèyàn tó dá sí mi gan. Bí mo ṣe gbọ́ látàná báyìí ní gẹ́ẹ̀tì ara mi. So mi ìmọ̀ nǹkan tí mo lè sọ mọ́. Nǹkan tí mi kàn máa sọ fún gbogbo wa ní pé ká máa ṣe dáadáa. Kò sí nǹkan tẹ́ ẹ̀dá èèyàn ṣe tó gbé láyé yìí. Kí gbogbo wa máa ṣe dáadáa torí ilé ayé yìí kéré, kò sẹ́ni tó lè mọ ilẹ̀ tó tún máa mọ́yàn ní lọ́la. Ká ṣáà máa ṣe dáadáa, that is it.
Òun náà lè gbọ́ ẹ̀rín ọba jìnnà síra wọn. Bàbá, bó ṣe rí ìsà, kí lẹ lè sọ nípa Murphy Àfọlábí?
Ó sad, ó sad, ó sad, ó sad, ó sad. Ọlọ́run, ó sad. In fact, ká ṣáà dúpẹ́ fọlọ́run ṣá, torí pé kò sí ẹni tí kú Murphy ò dùn, torí pé kò sẹ́ni tó rokú sí the next 50 years, 50 years, kò sẹ́ni tó rokú sí. So ó dẹ̀ rí bẹ́ẹ̀ náà ni láti ìgbà tó ti ṣẹlẹ̀ látàrí everybody, gbogbo wa náà ni a ṣe ń rò pé ṣó rí bí àbúkò rí bẹ́ẹ̀, wọ́n ti ìgbà tí wọ́n pack ẹ̀sìn kó sí lónìí, ṣùgbọ́n kò sí nǹkan tá a lè ṣe.
Kọ́lá máa sí lónìí.
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tá a lè ṣe.
Ibi tá a wà yìí náà ni.
Ibi tí a wà yìí ni wọ́n ní wọ́n fẹ́ sí. So kódà gan, èmi àti global president wa la jọ gbéra láti wá síbí lónìí láti wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún. So torí pé Murphy jẹ́ ẹni tó ṣe ẹgbẹ́ dáadáa.
Ó ṣe dáadáa nínú ẹgbẹ́.
Ó ṣe dáadáa nínú ẹgbẹ́. Member TAMPAN Guild of Directors ni, nínú àwọn directors ta ní, ó ṣe dáadáa gan nínú ẹgbẹ́. Kódà gan, Murphy wà nínú àwọn disciplinary committee fún gbogbo film directors globally. And ṣẹ̀mọ̀ ẹni tí mo mọ̀ ni, because èmi mọ̀ gẹ́gẹ́ bí olóyè ẹgbẹ́. Ó ṣe, in fact, ó ṣe ẹgbẹ́ both local government, state and national. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ nínú ẹgbẹ́.
Nǹkan tá àti ẹ̀ máa ń gbọ́ nípa àwọn tó bá jẹ́ àwọ̀ òṣèré, wọn kì í sábà dá sọ̀rọ̀ ẹgbẹ́.
Kì í ṣe bíi ti Murphy. Àwọn tó bá, kì í ṣe gbogbo wọn, ṣùgbọ́n Murphy ó stand out, ó ṣe ẹgbẹ́. I'm the national provost marshal for TAMPAN globally. So tí n bá sọ fún yín pé èèyàn ń ṣe ẹgbẹ́, ẹgbà bẹ́ẹ̀, ó ṣe ẹgbẹ́. So tí mo dẹ̀ tún jẹ́ member TAMPAN Guild of Directors, tí mo ti tó lóye ń bẹ̀rù, so Murphy ṣe ẹgbẹ́.
Bàbá, Murphy ti lọ báyìí. Àwọn ẹbí, ará àtà, pàápàá àwọn ọmọ lè lẹ́fẹ́ wí fún wọn?
Kò sí, Ọlọ́run ló máa dúró tì wọ́n. Àwa náà á dẹ̀ ṣe wọn bá a lè ṣe. Tẹmọ̀ tó kù bá kú báyìí náà, kọ́lọ́run Lódùmarè kó ràn bàbá lọ́wọ́, oníkàkú ló máa sọ̀rọ̀ ló máa sọ báyìí. Ṣùgbọ́n ẹni tó lè dúró tì yàn lẹ́yìn tó kù bá kú, òun ni Ọlọ́run.
Tí mo dẹ̀ believe wípé Ọlọ́run máa dúró ti ọmọ, ìyàwó, ẹbí tó fi sílẹ̀ agbára tọ̀nà àdèrè rátẹ̀yìn kò mọ́ nínú ẹgbẹ́ wa.
Ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé.
Nígbà ayé Murphy, irú èèyàn wo ni?
Ah, Murphy Àfọlábí jẹ́ èèyàn tó kóyàn mọ́ra púpọ̀. Ó, in fact, ọ̀rọ̀ wọn la ṣe sọ nígbà tí mo ń bọ̀ sí. Wọ́n jẹ́ èèyàn kan tẹ́ pé gbogbo èèyàn ló bá ṣe pátápátá. Kò sẹ́ni tí Murphy ò lè bá ṣe. Èèyàn jẹ́jẹ́ dẹ̀ ni. Ó lè má sọ̀rọ̀, ó lè wà láàrin yín fún wa bíi 5 hours kó má sọ̀rọ̀ ju kan lọ. Èèyàn jẹ́jẹ́ ni lẹ́yìn action cut. Èèyàn tó ní sùúrù púpọ̀ ni.
Nígbà tẹ́yìn wá gbọ́ pé ẹni yóò sí láyé mọ́, bó ló ṣe kàn yín ná? Tó kàn yín kú ni àbí?
Ah, ó kọ́kọ́ jọ bíi pé ẹ mọ̀ nọ́mà, àwọn èèyàn máa ń gbóríṣiríṣi ìròyìn nípa àwa òṣèré tíátà pé à lágbájá kú, lágbájá ṣe kíní kan kìnìkan kan. So bàtà gbélé àbọ̀n tó ti ń mú aṣeré ni. Ìgbà tí gbogbo wa rí pé lè ò ṣe eré pa o.
April Fool ṣẹlẹ̀ mí pé lánàá àti April mọ́.
Pé Pé tòótọ́ ni o, ó jẹ́ ẹni tó bà ní nínú jẹ́ púpọ̀ tí ó dùn mọ́ wa nú. Kọ́lọ́n jẹ́ kó dùn jìnnà sí wa.
Kí lè máa pàdánù nípa kú wọn as an associate, as an actor?
Ah, nǹkan tó pọ̀ la máa pàdánù, nǹkan tó pọ̀ la máa pàdánù actor, a pàdánù director, a pàdánù ọmọlúàbí, a pàdánù èèyàn pàtàkì. Nǹkan ńlá ló ṣe wá, kọ́lọ̀ ṣàánú wa.
Ọ̀kan lára àwọn ọmọ yín ni ẹni tí à ń ṣe ìdá òfin lónìí sà.
Bẹ́ẹ̀ni.
Nígbà ayé ẹ̀, bó ló ṣe jẹ́ sí inú ẹ̀ wọlé mọ́?
Ọmọ dáadáa ni o. Mo ti ń bá a ṣe, ó ti lé ní 20 years mo ti ń bá a ṣe. Tó bá ń ṣe tó mọ́ wà nù ṣe, ọmọ dáadáa ni. Bó ṣe wọ́n náà ní ìṣọ̀lá ni.
Kí lè máa pàdánù báyìí bí òye súnmọ́ ìpínlẹ̀ máa pàdánù?
Kò sí nǹkan, gbogbo quality tó ní kọ́ wá tán, ìyẹn ti lọ nìyẹn. Sọ àbíkọ́ náà ọba kó wá kó tètè wà nù pẹ̀lú ẹlòmíràn.
Báwọn ọmọ, báwọn ìyàwó, kí lè sọ fún wọn?
Kán gbà yìí pé bó ṣe wọ Ọlọ́run nìyẹn. Ọlọ́run ọba tó máa ń ṣàánú ẹ̀dá yóò bá ní ṣàánú wọn, á dẹ̀ dúró tì wọ́n. Máa dogún, máa dọ́gbọ̀n nà láì, ṣùgbọ́n tá a mọ̀ ní wípé Ọlọ́run ọba dúró tì wọ́n, á dẹ̀ yẹ kí ọmọ yẹn náà kan dá lójú ẹ̀mí àwọn ìyá wọn. Nítorí ẹ̀fílẹ̀ Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́.
Ọlọ́jọ́ ṣe wọn sà.
Sorry, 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 sorry.
Ẹ̀wọ̀n ẹ̀ má rò mí lẹ́jọ́.
Ṣé Kasim dà?
Mi lè dúpẹ́ títí.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.